Ó mà ṣe o, wọ́n ní gbajúmọ̀ òṣèré tíátà yìí kò lè rìn tàbí sọ̀rọ̀ mọ́ o. Inú ẹ̀dùn ọkàn ńlá àti ìjayà gidi ni àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ gbajúgbajà òṣèré tíátà ilé wa ní Alàgbà Zaki Ama Orji, táwọn èèyàn mọ̀ sí Zack Orji, wà báyìí. Bí wọ́n ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run tí wọ́n sì ń gbàdúrà kíkankíkan, bẹ́ẹ̀ ni wọ́n ń pàrọwà sí gbogbo àwọn olólùfẹ́ àgbà òṣèré náà àti gbogbo àwọn afẹ́dàfẹ́re pé kí wọ́n bá àwọn kún fún àdúrà gidigidi lórí ẹni wọn báyìí, torí ipò ìdùbúlẹ̀ àìsàn tó wà lọ́sibítù ti lágbára gan-an. Wọ́n ní Ọlọ́run nìkan ló lè dá ẹ̀mí ẹ̀ padà. Ààyè kan tí wọ́n ti ń fún àwọn tí àárẹ̀ wọn bá gbópọn gidi ní ìtọ́jú pàjáwìrì, èyí tí wọ́n ń pè ní ICU, ìyẹn Intensive Care Unit, ní ọsibítù ìjọba àpapọ̀ National Hospital tó wà nílùú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ wa ní èèkan ní tíátà náà wà báyìí. Síbẹ̀ Aláròyé gbọ́ pé ipò tí bàbá ẹni ọdún 63 63 náà wà kò rọgbọ rárá, torí títí di àsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, Zack Orji kò lè rìn, kò lajú, bẹ́ẹ̀ ni kò lè sọ̀rọ̀ tàbí jẹun rárá. Àwọn ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n gbà láti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí sọ pé ní báyìí ọ̀kan òjọ̀kan tẹ́ẹ̀sì àti àyẹ̀wò ní àwọn oníṣègùn ń ṣe fún un láti lè mọ kókó ohun tó ṣokùnfà àárẹ̀ tó dúnkookò mọ́ ẹ̀mí rẹ̀ yìí. Ohun tá a gbọ́ ni pé níṣe lọkùnrin náà ṣàdédé ṣubú lulẹ̀ ní ilé ìgbọ̀nsẹ̀ rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé 30 oṣù kejìlá ọdún 2023 yìí. Bẹ́ẹ̀ ló ṣe di pé kò lè dá dìde. Níṣe ni wọ́n gbé e dìgbàdìgbà jáde láti ilé ìyàgbẹ́ náà tí wọ́n fi kọrí sí ilé ìwòsàn ọ̀hún. Àmọ́ ṣáájú àsìkò yìí, wọ́n ló ti tó bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn báyìí tí Orji ti ní àárẹ̀ ara, ara rẹ̀ kò fi bẹ́ẹ̀ mókun dáadáa, kẹ́jẹ́kẹ́jẹ́ ló sì rọra ń tẹ̀lẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ó ń gba ìtọ́jú sí àárẹ̀ ara náà tó sì ń lo oògùn lábẹ́lé. Gbogbo ìsapá táwọn oníṣègùn ń ṣe láti lè jẹ́ kó lajú sáyé tàbí sọ̀rọ̀ ni kò tí ì kẹ́sẹ̀ járí. Èyí ló mú kí ọkàn àwọn mọ̀lẹ́bí àti olólùfẹ́ rẹ̀ kó sókè, tí wọ́n sì ń gbàdúrà pé kí Ọlọ́run ré ikú òjijì àti àìsàn burúkú kọjá lórí ẹni wọn ọ̀hún. Lágbo eré tíátà ilé wa, pàápàá ní ti elédè òyìnbó, òdú ni Zack Orji, kì í ṣàìmọ̀ fólókó rárá, torí ṣáájú ọdún 1991 ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà. Òkìkí rẹ̀ sì kàn dáadáa fún ipa tó fakọyọ èyí tó kó nínú eré kan tí wọ́n ń pè ní Glamour Girls, bó tilẹ̀ jẹ́ pé eré tí wọ́n pe àkọlé rẹ̀ ní The Unforgivable Sin ló ti kọ́kọ́ kópa tẹ́lẹ̀. Látìgbà náà ni ìràwọ̀ òṣèré yìí ti ń ràn bí òòrùn lágbo tíátà. Òṣèré tó dáńtọ́ ni, òǹkọ̀tàn, adarí eré tó fakọyọ, pùròdúsà tó ń gbé eré oríṣiríṣi jáde sì tún ni. Ọ̀pọ̀ orílẹ̀-èdè àgbáyé ló ti gbé iṣẹ́ tíátà rẹ̀ dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n ti wọlé àdúrà lórí ọ̀rọ̀ àárẹ̀ rẹ̀ yìí pẹ̀lú ìgbọ́kànlé pé Ọlọ́run yóò bá rí i fẹ́ẹ́rẹ́, àìsàn náà kò sì ní mọ̀nà ẹ̀mí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.